Lẹ́yìn dìde náà jàre, kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, ta ni ẹ? Ah, sẹ́yìn ní báwo?
Ọ̀gbẹ́ni, mọ́tò tó ṣe ó ti takú sọ́nà o. Tí o ti wọ 5 minutes.
Ó bá wa ṣe mọ́tò, nǹkan tá a gbé wá, sẹ́ńtì tá a gbé wá, òun náà lọ party àti ìjọ party kí mọ́tò tó takú.
Àwọn máa ṣe o. Mi ẹ ok, èmi kọ́ mo bà mọ́tò jẹ́, ó bàjẹ́ náà ni.
Ìwọ kọ́ ló ba mọ́tò jẹ́? Ṣé ìwọ kọ́ ló bá àṣẹ mọ́tò? Mọ́tò tí o ti wọ 5 minutes.
Ok, ẹ má yẹ ká jà, ẹ lọ gbé wa, máa bá yín túnṣe.
Bẹ́ẹ̀ ló fi pa fóònù, à ń pe nọ́mbà ọ̀sẹ̀ switch off, switch off.
Mọ́tò mi máa jẹ́ mi sọ switch off, switch off. Ok, gbọ́dọ̀ tẹ́mi sọ fún mi lórí lẹ́ẹ̀kan ẹni mo bẹ́ẹ̀ lọ ẹgbẹ́ sẹ́ cash lẹ́ máa fún mi, ẹlẹ́fẹ́ fún mi sec.
Ṣé tó gbé wà fún ẹsẹ̀ kìtọ́ náà ni mo ṣe takú sí mọ́sálà bí?
Ok, ẹ lọ gbé wa, máa bá yín túnṣe sótọ́.
Ká lọ gbé àwọn bá wa túnṣe. Ìwọ ló sọ tó yẹ kọ́ yìí.
Ẹ ó ti fẹ́ máa mú
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ tì í tábà lè tì ẹ gbé tó bẹ kú kó ẹ gbé wa.
Ẹ má máa fi sọ́ọ̀nù pé dọ́tà fáwa. Má máa fi sọ́ọ̀nù pé dọ́tà fáwa.
Èmi fi sọ́ọ̀nù pé dọ́tà bẹ́ẹ̀ yìí. Kí ló ṣe lẹ́yìn náà?
Ó fi sọ́ọ̀nù pé dọ́tà fún wa.
Ọ̀gbẹ́ni, kí ló ṣe àná? Tọ́gbẹ́ gan tí bá kọ́ gan tí bá kọ́ tábọ̀ gan lè ṣe sọ́ọ̀nù sí dọ́tà fẹ́mi.
Wọ́n bọ ọkọ ní àbí wọ́n ló.
Well done. Nice name.
Ayọ̀ sí eré ni.
Nice name. Nice. Oṣù farabalẹ̀, máa jẹ́ kó mọ̀ pé èèyàn ń pè ní kọlu. Gbogbo nǹkan tí bá kọlu, ó máa rú wọn ni mò ń bọ̀.
Àbáyé lè fẹ́ dà ní.
You dey whine us.
Má gọ́dọ̀ ẹ̀ má.
You dey whine us.
Àbúrò kúkú lélẹ̀. Máa gún ẹ. Máa gún ẹ. Èmi máa gún yín.
Coming soon on Yoruba.
Wood.